Sax àwọn ẹ̀rẹ́ o. Tí ẹ bá mọ̀ bẹ́ẹ̀ ṣe máa download ẹ̀ lórí YouTube, ẹ̀yin ẹ kàn sí mi. Ṣùgbọ́n fún aláṣẹ ó ní ẹ̀rẹ́ download ẹ̀, ó kọjá bìkíáfù. Ìtùnú kọ́dà olú mo lẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Àwo Denny Sax rèé, Absolute Praise, ìyìn pọ́nbélé, ó wà lórí YouTube. Ẹ tẹ Absolute Praise Denny Sax sí. Ẹ ẹ ẹ ẹ ẹ ẹ. Ah! Ẹ máa gbọ́ bí fèrè ṣe fọhùn bí èèyàn èé lè bẹ̀rẹ̀ bò sédè ara kàlàbà ẹ̀mí náà nìkan. Ọládẹ̀ǹdé orí òkè borí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa share rẹ̀. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ lọ sórí YouTube, ẹ lọ download orin eléyìí kẹ́ ẹ máa gbọ́ nu mọ́tò yín, ẹ máa gbọ́ lé yín. Ẹ́. Èmi ò rí ọ rí, my God, ṣùgbọ́n mo mọ rírì rẹ. Èmi ò rí ẹ rí o, Ọlọ́run, ṣùgbọ́n mo mọ rírì rẹ. I have assurance, Ọlọ́run wípé ẹ wo ìkéde kan náà tí wọ́n sanwó fún. Bóyá ẹ fẹ́ ṣènáwó, ẹ fẹ́ ṣe patí, ẹ fẹ́ ṣe kú àgbà, ẹ fẹ́ ṣe birthday, ẹ̀sìn wọn ẹ̀ tí ó fọ fèrè ń bẹ̀. Ẹ Débọ́lá Sàṣìrè o, kọ̀ọ̀rán mi o, ọkàn sọ náà ni. Mọ́mì tí a Olúwatóyìn Àtàndá, borí yín o, ẹ kú àbọ̀ sórí ètò ṣálàáfíà lẹ́wà. Ẹ ṣẹ́wọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ wò bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ máa bá wa ṣíà rẹ̀, ẹ lè mí ìṣe ẹ̀. Dẹ́mísà sóníwàá gba ìbá mi, Samson Rájí àyàn wọlé. Ọlọ́wọ́ dán àyàn kan, àyàn kan, àyàn kan, promoter kan ní Maryland. Àbúrò mi kan báyìí, Samson Rájí, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ́ ó ṣe mí láàánú wa lẹ́tà láì má polongo ẹ̀. Yẹ́sìkẹ́ yẹ́sìkẹ́. Mo ní ẹ̀fẹ́ tó máa fọ saxophone, tó máa mọ fèrè fún yín bí ìnáwó yín. Ẹ èmi ní nọ́mbà rẹ̀ lọ́wọ́. Ẹ ó pọ̀ lórí ètò láìpẹ́, yóò wá fún yín nọ́mbà rẹ̀ fúnra ara ẹ̀. Ṣùgbọ́n ẹ pè mí, wọ́n sọ fún yín bẹ́ẹ̀ ṣe rí. Ṣùgbọ́n ẹ lọ download orin eléyìí o lórí YouTube. Ẹ lọ download ẹ̀ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni, ẹni bàbá ló ń ta lóní kẹ́ download ẹ̀. No body ment eli kabi kabi kabi, ẹ̀mí náà nìkan. Ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe, ó ṣe o. Ẹ wò ó, àìmọ́jọ́ àìrájọ́ mùsùlùkùn. Tẹ́ ẹ bá wojú aago yín, aago 2:30 ó ti fẹ́ lù, ó kù bí ìṣẹ́jú 2 tó kóló. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, ẹ̀tọ́ jẹun tí ọ̀ṣọ́wọ́ náà tó tòdótòdó, àdúpẹ́ lọ́wọ́ yín náà. Ẹ jẹ́ ń pe Dr. Joel Ọláyínká Ayébẹ́lẹ́ kó máa kọrin parí ìsìn. Ẹ̀ mo ní aago 3, ẹ pàdé Apostle Anthony Aládékọ́ba lórí Hour of Salvation. Ẹ Hour of Salvation mọ̀kọ́, Hour of Breakthrough. Ah, ẹnu mi wọ̀. Ẹ pàdé Apostle Anthony Aládékọ́ba on Hour of Breakthrough. Bẹ́ẹ̀ ni, ìyẹn láago 3 lọ́sàn-án òní. Torí bẹ́ẹ̀ la ṣe round up, à ń sápò studio kíákíá. Yẹ́sìkẹ́ Ayébẹ́lẹ́, ẹ bá wọlé, ẹ bá wọlé.
Ó máa ró,
Kó máa ró, kó máa ró, oró kàngó kàngó.
Kó máa ró,
Kó máa ró, kó máa ró, oró kàngó kàngó. Agogo ayọ̀ mi, kó máa ró. Agogo ayọ̀ mi, kó